Láì kìí ṣe olórin, òṣèré tíátà, olóṣèlú, ìjáde tí gbajúgbajà olówó bùjẹ́bùdànù ògo ilẹ̀ Yorùbá ni, tó tún jẹ́ ẹnì kejì tó lówó jù lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Olóyè Mike Adenuga, ìjáde tó máa jáde nínú ọ̀sẹ̀ yìí níṣe ló máa di ariwo, kódà tí òkìkí ẹ̀ tó fẹ́ẹ̀ tàn ju tàwọn olórin, àwọn òṣèré àti àwọn olóṣèlú tó ń fi gbogbo ìgbà hàn lórí tẹlifíṣàn lọ. Tó sì jẹ́ pé ìbéèrè táwọn èèyàn ń béèrè ni wípé báwo ló ṣe wá jẹ́ tí ó jẹ́ pé òkìkí Mike Adenuga ó máa ń tàn kiri ní kété tí wọ́n bá ti rí i lórí kámẹ́rà tàbí tó bá yọ síbì kan, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n yóò máa sọ káàkiri ní àárín ìṣẹ́jú péréte tó bá fi ṣàfihàn rẹ̀ níbì kan. Ẹ rántí pé olóyè Mike Adenuga tó ní iléeṣẹ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Globacom, tó tún ní ilé epo Conoil Oil àti àwọn okòwò ńláńlá bẹ́ẹ̀ míì, pẹ̀lú bó ṣe lówó tó, kì í déédé jáde o. Kéèyàn sì tó lè rí Mike Adenuga níbikíbi, á jẹ́ pé ẹni náà ṣe pàtàkì púpọ̀, tàbí wípé nǹkan òun jẹ́ nǹkan pàtàkì tí Mike Adenuga ò gbọdọ̀ má lọ ni. Kódà ọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá tó jọjọ́ lówó bí ẹ̀ bàbá ń ṣènáwó, Mike Adenuga kì í yọjú. Báwọn alágbára Nàìjíríà náà bá pè é sóde àríyá, Mike Adenuga ò ní lọ. Eléyìí ló sì jẹ́ kí gbogbo èèyàn mọ̀ yàtọ̀ ní gbogbo agbára Nàìjíríà pé kì í ṣẹni téèyàn lè rí bẹ́ẹ̀, ìgbà tó bá wù ló lè rí yàn, kì í sì ṣẹni tó máa ń jáde tàbí tẹ́ lè máa rí lóde àríyá káàkiri. Kódà ọkùnrin tó lówó jù ní Nàìjíríà, tó lówó ju Mike Adenuga lọ, èèyàn Alhaji Aliko Dangote náà sọrí, ó ní Mike Adenuga lòún rí láyé yìí o, tó jẹ́ pé ẹ lè sọ pé ẹ fẹ́ rí àfi bó bá lòun fẹ́ rí yín. Eléyìí sì túmọ̀ sí pé ọkùnrin náà ò dilẹ̀ rárá, bí èèyàn bá fi rí i, àjẹpẹ̀yàn rí nǹkan pàtàkì ni. Ṣá o, bá àwọn èèyàn ṣe wá rí Mike Adenuga níbi ayẹyẹ ọjọ́ ìbí ọkùnrin olówó kan, Bright Igbinedion, èyí tó wáyé nílé Bright Igbinedion tó wà lágbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó, ńláriwó mà sọ, tó sì jẹ́ pé de àsìkò lórí ẹ̀rọ ayélujára àti inú àwọn ìwé ìròyìn iná sì ń sọ̀rọ̀ nípa ẹ̀ wípé Bright Igbinedion yìí mà gbọ́dọ̀ jẹ́ èèyàn pàtàkì tí odidi Mike Adenuga tí ìnagijẹ tó ń jẹ́ The Bull tó ṣe jáde tó lọ síbi ayẹyẹ, kódà tó tún wá gbà ká tó ya fídíò àti kámẹ́rà fọ́tò ẹ̀, èyí tó ti wà lórí ẹ̀rọ ayélujára báyìí, níbi tí Mike Adenuga tó ti ń rẹ́rìn-ín, tó sì ń fi ẹ̀rín àti ọ̀yàyà tó tún fi ń kí àwọn èèyàn níbẹ̀. Níṣe ni ariwo mà sọ, tó sì jẹ́ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa wòye. Kódà ọ̀rọ̀ tó rọra ṣẹlẹ̀ lásán ó ti fún Bright Igbinedion lókìkí, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìwádìí ẹ̀ pé ta ni ẹni náà, ta ló tó bẹ̀ tí yóò gbé odidi Mike Adenuga dìde kúrò ní ilé ẹ̀ wá síbi ayẹyẹ, nítorí pé Mike Adenuga kì í ṣe ẹni téèyàn kàn lè rí lójijì, kì í ṣe ẹni téèyàn kàn lè ṣe àbábàpàdé. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ni làwọn èèyàn ń sọ lórí ẹ̀rọ ayélujára, kódà táwọn ìwé ìròyìn náà tó tún fi ń kọ àpilẹ̀kọ dásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.